This is still your boy Dixie Arnold representing Muveez TV, and I have one of the guest artists on set. I don't want to let the cat out of the bag. I want her to do the intro herself. Please come with you, ma.
My name is Obanla Yetunde.
You know, today is just going to be a drama blast. So what are we expecting from you?
I'm here to do what I can do. I'm here to praise God. So I'm here. That's what I'm called here to do. So I'm here to praise God.
So you're about to praise God in the drama blast. Is it gonna be in a drama way or just
To be in a drama? I'm going to be myself, praise Him in a normal way.
So can you give us a tip of what you're about to do out inside the?
So I'm here today because God kept me. I'm alive today only because of His grace. He kept me. God kept me. God mercy kept me. So I wouldn't let go.
Wow. Let me tell you something. God kept me too, not only her. So man, if I may ask you one question again. So what is your expectation for today's event?
I expect to enjoy myself. I want, yeah.
Àgìgìtàn rẹ̀ àkìkìtàn ọba ńlá. Ọ̀rọ̀ pé ọ̀rọ̀ pàṣẹ ọ̀rọ̀ fọ̀rọ̀ gbọ́rọ̀ mi. A kì í pa, a kì í nà, kò ṣe kọjú ogun sí. Ẹni bá dánwò wá dọ̀tán, irú ẹni bẹ́ẹ̀ á filẹ̀ ṣaṣọ bóra ni. Dídá sí ẹni mi lè ní dún wẹ́lẹ́wẹ́lẹ́. Mo wẹ ìwọ mo rọ́hun tó ṣe ni mo ṣe kọ́wọ́ jó gẹ́gẹ́. Ọmọ ènìyàn tó rí tèmi dìde dúró dání lóró. Mo ń lọ, mo ń bọ̀, ayọ̀ ọpẹ́ tó sí ọ. Tinútinú mi lè ní máa gbé ọba. Máa fọwọ́ mi àtọwọ́ èdè olórí méje sùgá. Ọba ńlá tó fọwọ́ borí. Ìjìnlẹ̀ ìfẹ́ tó fi mọ̀ tó fẹ́ ìlú. Mímọ́ mímọ́ tó bá bá ṣe tọ́lá. Aláṣẹ ńlá tó pàṣẹ tó mú dúró ní bíbí òní. Àṣẹ gbàgbà tó ní kó ṣùpá dúró ní ajá lòdì. Ajá lòdì o. Òyìgìyìgì ajíkọjọ́ ìkúdà. Bàbá mímọ́ ṣe. Ọ̀rọ̀ wọn ní ṣe kọ́ ṣọ́kù tèmi fún lọ. Ṣùgbọ́n láwọn fi ti lékeleke. Òkèlè yẹn fò ọba gbénú ọ̀run pàṣẹ ni. Ọba tó bọ́kùn sọ̀rọ̀ tó gbà kó ń gbọ́kọ́ lọ́ba. Aláfiṣe tó fi ṣe òní ṣe mí. Ó tóbi yóò bàbá wọn máa tóbi o. Why am I doing this? Because I know that is the only thing that can provoke God. Maybe the Igbos does not even understand what I'm talking about. I believe Igbos call him Eze Nonelu. They call him Obodomaya Kuna. They call him Agbara Kiti Ọkùnrin. They call him Ebube Dike. They call him Ike Ike. They call him Odogwu Akataka. They call him Umayi Ike. Olorife Lori. You can praise God and provoke him. Maybe now the Hausas, they don't even know what we are talking about. I believe you call him Ubangiji Mecheto Dunia. I believe you call him Ubangiji Meabuduka. I believe you call him Ubangiji Megafara. I believe you call him Ubangiji Mefinya Bukata. There are so many ways you can call God. Ọba tí kì í gbàgbé tẹ́lẹ̀, ọlọ́wọ́. Afúnni máa ṣeré kó. Afúnni máa ṣeré kó. Afúnni máa ṣeré kó. Ó tóbi o. Heaven and earth adore you. Angels bow before you. You are beautiful. You are beautiful.